Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí ní agbára díẹ̀, torí wípé ìjà ń bọ̀ láàrin àwọn NURTW, àwọn tó jẹ́ ẹgbẹ́ ti NURTW tí wọ́n tẹ̀lé Alhaji Mustapha Sego àti MC Olúọmọ àti K1 The Ultimate. Ohun tó ṣẹlẹ̀ yìí wá fẹ́ di nǹkan tó jẹ́ wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Babájídé Sanwó-Olú, ó ní láti gbé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Èmi àkọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ nípa K1 The Ultimate. Ìkíní, K1 The Ultimate kò ń ṣe ẹgbẹ́ NURTW. Èmi ò bá ní kí ìyẹn gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, kó ṣe àyẹ̀wò àti àwọn ìwádìí tó lọ́rìn lórí ohun tó ń fa ìjà láàrin àwọn onímọ́tò àti K1 The Ultimate. Ìdí tá a ṣe fẹ́ ní kí ìyẹn gómìnà kó ṣe ìwádìí tó lọ́rìn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ NURTW ni wọ́n máa ń sọ̀rọ̀ sí K1 The Ultimate wípé wọ́n ń da omi àlàáfíà NURTW Èkó rú. Àtìgbà tí Alhaji MC Olúọmọ tó ti nawọ́ Sego sókè ní gbogbo wàhálà àti ìdààmú ló ti ń bá NURTW ní ìpínlẹ̀ Èkó, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní wípé K1 The Ultimate kò fẹ́ jẹ́ kí Mustapha Sego kó di chairman ní ìpínlẹ̀ Èkó, wípé MC Olúọmọ ni ó fẹ́ kó wà níbẹ̀, àbí kí MC Olúọmọ mú èèyàn tiẹ̀ síbẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, máa fẹ́ kí ẹ farabalẹ̀ gbọ́ àwọn àlàyé tí ẹnìkan tí wọ́n ń pè ní Yomi Poly tó sọ nípa K1 The Ultimate. Ó tẹ̀síwájú, ó ní pé K1 The Ultimate ń lo ọwọ́ agbára torí wípé ó jẹ́ ẹnìkan tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nífẹ̀ẹ́ sí. Ó tẹ̀síwájú, ó ní K1 The Ultimate tún mú máníjà ẹ̀ tó máa ń bá ṣàwó, ó wáá fi jẹ olórí àwọn nílùú Ìsọlọ̀. Ṣé rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí? Èmi ò bá ní kí gómìnà, ìyẹn Babájídé Olúṣọlá Sanwó-Olú, kó jáde sí ọ̀rọ̀ yìí, kó má jẹ́ kí ọ̀rọ̀ yìí di wàhálà àti ìdààmú ní ìpínlẹ̀ Èkó, torí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, a tún gbọ́dọ̀ tún fa wàhálà tó máa tún dá wàhálà bí ìdààmú sílẹ̀, tó máa jẹ́ kí àwọn èèyàn rí ọ̀rọ̀ sọ lórí àwọn APC. Èmi ò bá rọ aṣíwájú àti gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, kó pe àjọrò láàrin àwọn NURTW, torí kíní ti fẹ́ máa dá wàhálà sílẹ̀ débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú NURTW ni wọ́n ti ń kẹ̀yìn síra wọn. Màá fẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí ẹni tí wọ́n ń pè ní Yomi Poly yìí tó sọ láti fi kéde, láti fi gbọ́ ohùn tóóró jáde síta fún àwọn ènìyàn wípé K1 The Ultimate ń da omi àlàáfíà NURTW rú. Àmọ́ ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ lẹ́nu Yomi Poly.
Ẹ káàárọ̀ o, ilẹ̀ gbogbo ilẹ̀ káàárọ̀ jíire, ẹ káàárọ̀. Ojúmọ́ ire ni èní máa jẹ́ fún wa o. Ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo àgbáláyé, ní gbogbo bí ẹ ti ń gbọ́ mi. Ẹ jọ, táwa kígbe gbàmígbàmí, tí a bá tí ì rí ìyípadà, a ní dákẹ́ o. Ẹ jọ, ẹ bá wa bẹ Máyégún, olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú, ẹ bá wa bẹ̀ wọ́n o, kó dáwọ́ agbára yìí dúró, ó ti pọ̀ jù. Kó má dá sọ̀rọ̀ ṣe wa mọ́, kó jáwọ́ bẹ́ẹ̀, kó máa kí anybody láyà ní pé àá àní tí gbé títa àwọn ló máa ṣẹṣẹ́. Ẹ tún lérí lẹ́ka tẹ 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 ń yọ́sọ́, tẹ ń yọ́sọ́, òun là ń yọ́gbọ́n o. Ẹ tún lérí lẹ́ka ní pé àní kí n tẹ́ ẹ fà lọ yìí, ní pé ó máa wọnú àwẹ̀, adúkọjá àwẹ̀, nípa wọnú àwẹ̀, adúkọjá àwẹ̀, ní pé àfi ìgbà tí ẹ bá pin wá lẹ́mìí.
Tẹ́ bá pínṣẹ́ wa lẹ́mìí láti jẹ́ kí àwọn èèyàn jà, ẹ fẹ́ da ìjọba aṣáájú rú. Ọlọ́run ní fún yín ṣe, Aláàjì. Orí wa, ẹlẹ́dàá wa kò ní fún yín ṣe. Gbogbo èròǹgbà yín láti jẹ́ kí Èkó yìí dàrú nítorí ọ̀rọ̀ National Union, Ọlọ́run ní fún yín ṣe. Àwọn tó de orílẹ̀-èdè yìí mú, àwọn onílẹ̀ orílẹ̀-èdè yìí, wọn ò ní fún yín ṣe. Ẹ̀ ń kọrin àkàbí ọ̀gá mi aláàánú ló jẹ́. Ẹ̀yin tẹ́ ń kọ àkọ́bí ọ̀gá mi ẹgbẹ́ aláàánú ló jẹ́, ṣáláàánú lẹ́yìn jẹ́. Ẹ lọ mú máníjà yín wá tó ń bá yín ṣáwó. Ẹ mú ẹ wá gbé wa gbélé wa lórí ní Ìsọ̀lọ̀ local government. Ẹ mú yẹn gbélé wa lórí. Ọmọ ló lè sọ̀rọ̀, ọba ló lè sọ̀rọ̀, ìjòyè lè sọ̀rọ̀, ọmọdé, àgbà, àlejò, onílé, àlejò á lè sọ̀rọ̀. Nítorí pé kí ni ẹ máa ní? Ẹ máa ṣíwájú, ẹ mọ DIG, ẹ mọ IG, ẹni tó bá sọ̀rọ̀ ẹ máa rán lẹ́wọ̀n. Ẹ lè rán èmi lẹ́wọ̀n o, ẹ lè rán èmi lẹ́wọ̀n. Tó bá wí lọ wíbọ̀, ẹ máa ní tàbá ti ké fún aṣíwájú, ó máa gbọ́rọ̀ yín. Tàbá ti forí ké fún, tàbá ti forí ké fún president wa pé ó máa gbọ́rọ̀ yín. Tẹ́bá ní pé ẹ mọ̀ ké, àwa gan àmọ̀ ké. Ẹ jẹ́ ká gbé bucket wò, ká máa sunkún sínú bucket, ká wo pèlè tó bá kọ́ kún, ká wo omi ojú ẹ, omi ojú ògo wa, ká wo èyí tó bá kọ́ kún ní bucket yẹn. Ẹni tẹ́ mú wá sí local government sọ̀rọ̀, ó ní aráàlú rárá, ọmọdé ìlú sọ̀rọ̀, àgbà ìlú sọ̀rọ̀, arúgbó omi tó ó ní wọ́n lára. Tó bá yàgà fún èèyàn ní adìyẹ kan báyìí, ó máa pòsẹ̀ sí gbogbo àgbáláyé ni nígbà òun ṣoore. Ẹ̀yin tẹ́ nǹkan pé aṣáájú àgbà aṣáájú ṣe dáadáa, ẹ fẹ́ wọra yín mọ́ ní àsìkò yìí, ìkànnì yín, ẹ fẹ́ yọra yín. Ah no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ yìí àjọ wà nú ẹ̀ ni, ẹgbẹ́ yìí àjọ wà nú ẹ̀ ni. Ẹ lóyà yóò ṣe loyalty, yóò ṣe loyalty, ìkànnì yín. Ẹ fẹ́ wọra yín mọ́, so káwọn èèyàn máa dárúkọ ìsìn. Ẹ fẹ́ yọ ara yín, ẹ fẹ́ wẹ ara yín, ẹ lọ mú kọ̀ọ̀kan tuntun, ẹ fi wẹ ara yín kúrò nínú ẹgbẹ́ yìí, kúrò nínú orúkọ aṣíwájú. Ẹ̀ẹ́dẹ̀ ní ẹ lóyà 100%. Is that loyalty? Ṣé Báyọ̀ láṣojú ṣé máa sọ local government nísìn? Ṣó wọlé primary? Ṣó wọlé? Ṣó wọlé primary? Tó bá wọlé primary, ẹ wá sọ. Aṣáájú ìkọ́ ló fún yín ní appointment yẹn ọ̀nà post pẹ̀lú tó yẹ fún yín ní, tó yẹ fún ní slot yẹn, ọ̀nà post yẹn. Gbogbo Èkó yìí, gbogbo àgbáláyé ló mọ ẹni tó win primary APC chairmanship election tó kọjá yìí. Gbogbo sọ̀rọ̀ ló mọ̀, ọmọdé ìlú sọ̀rọ̀, àgbàdo sọ̀rọ̀ ló mọ̀, ọmọ ọdún lọ́dìgbò fún mánéjà yìí tẹ̀ mú wa, kò mú gbọ́ ẹ̀kọ́ báyìí, ìgbọ́ ẹ̀kọ́ báyìí kò mú. Mo ń bọ̀, mo tí ì dé. Aláàjì, ẹ má dá sọ̀rọ̀ ṣẹ wà mọ́. Ọwọ́ yìí à ń bọ́wọ́ yín bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ ń fún ọlọ́kàn balẹ̀ pé àníṣe gọ́vnà ò ní ṣeṣẹ́. Bóyá ìnìkan lẹ lè kó yìí ni, bóyá gbogbo ọ̀dọ́ àti àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa lọ́nà Èkó yìí ni. Ẹ àjọsọ ọmọ Ìjẹ̀bú ni yín, ọmọ Ìjẹ̀bú lèmi náà. Ẹ lè lébi kó láyé o, ẹ lè pa òun agogo tèmi lẹ́nu o. Àwa wí tán, Chairman local government Ọlásọjú Báyọ̀, ó ń pè mí, ó ń bẹ̀ mí, ó ní káwọn èèyàn máa pè mí, káwọn máa bẹ̀ mí pé kí wọ́n ṣe fídíò mọ́. Tẹ bá ṣe dáadáa, ṣé ẹ máa pè ẹ̀kọ́ pé kí wọ́n ṣe fídíò mọ́, pé kí wọ́n dárúkọ Aláàjì mọ́? Ṣé Aláàjì ò dárúkọ president ni? Ní àná Báyọ̀ yẹn náà, ní àná ó ṣépè fún Ṣèyí Tinubu lánàá. Bọ́tà bọ́tà kò dìbọn kẹ̀ oníṣèyí Tinubu gbé ẹjọ́ wọn kọ́. Ṣèyí Tinubu olóyè burúkú yẹn gbé òun ló fún Alhaji Musa Wasego nígbà òun ló fún chance, òun lẹ́yìn kí àwọn ọmọ wèrè yìí gbé àdẹ́gbà ẹ mọ̀ nígbà o, ìwọ ló máa gbà. Báyọ̀, wàá gbà. Second time election yìí, chairmanship yìí, Ìgbò la fi wọlé. Ìgbò a máa vote ni, vote ma count. Anybody, ẹ jọ, governor wa, president wa, ẹ jẹ́ Ìgbò chairmanship yìí, ẹ jẹ́ kí anybody bọ́ta kó ra form. Coming wọ̀nyí, ẹ kẹ́ anybody bọ́ta kó ra form. Ẹ má fún olórí ní automatic slot mọ́. Ẹ jọ, dúró Ọlọ́run, wọ́n ti bá sọ̀rọ̀ jẹ́. Speaker Ọbaṣá, ẹ jọ, ẹ bá dá sí, wọ́n ti bá sọ̀rọ̀ jẹ́. Tí wọ́n bá sí mi lórí, tí wọ́n jáwọ́ lórí ọ̀ṣẹ́ wa, àwọn lòdì jáwọ́ lórí òótọ́ ọ̀rọ̀ láti sọ jáde. Mo dúró ìbàyẹn náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.